Jẹ́ kó rí bẹ́ẹ̀ ju Ìgbòho lọ. Yewa North la wà yìí. So tá a bá ń sọ nípa ọ̀rọ̀ akọni tó jẹ́ kí gbogbo kíní ṣe ṣe táwọn àgbẹ̀ fi ń dáko, tó ń fi rèrò mu, Chief Sunday Igboho ni. Kò sí ẹ bó ṣe lọ bá a ṣe ń bọ̀ nìyẹn o. More than 50,000 50,000 acres, hectares, let me say hectares of land táwọn fi dáko.
Mile.
Bàbá wa, àwọn àgbẹ̀ ní, ṣùgbọ́n tá a bá ń sọ nípa èèyàn tó jẹ́ pé Fúlàní ò wọ àdúgbò ìwà mọ́, ta lẹ́ máa dárúkọ? Ta lẹ́ máa dárúkọ tó wá bí tó jẹ́ pé gbogbo àwọn Fúlàní àdúgbò yìí wọ́n fi lọ tẹ́ ẹ̀ fi rí wọn mọ́?
Tí a fi rí wọn mọ́?
Bẹ́ẹ̀ ni.
Mi ò rántí o, but ọ̀gbẹ́ni kan.
Tó ń pè ní Gbòho. Ẹ ti gbọ́ Gbòho rí?
Bẹ́ẹ̀.
Kí lẹ fẹ́ sọ nípa irú akọni Yorùbá yẹn? Ẹ súnmọ́ kẹ́ gbọ́n nǹkan lẹ́nu wọn.
Ọ̀gbẹ́ni yẹn, ó ní akíkanjú ogun ni o.
Ṣe ọ̀rọ̀ wọn.
Torí wípé bí ó bá ṣe ọlá Sunday Igboho, àwọn Fúlàní wọ́n fẹ́ jẹ wá níyà, wọ́n ti pa wá tipẹ́tipẹ́, wọ́n ti ń pa wá dànù.
Ẹ̀sùn mọ́.
Ṣùgbọ́n nígbà tí Sunday Igboho dìde tó fèsì wọn, òun ló jẹ́ ká rárá àlàáfíà tí a fi lè dá oko lọ́dún yìí.
Ní gbogbo àdúgbò yẹn, jẹ́ kí n súnmọ́ yín torí ọmọ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ni wá. Ọmọ Ìgbòho lèmi dẹ̀ ń ṣe. So ní nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò yìí, tí bá kí ṣe Ìgbòho ni, pẹ̀lú gbogbo nǹkan tá a rí, torí a ti ń bọ̀ láti Ìgò Alọ́hùn àti pé báwọn yẹn ṣe dáko láti Ìgò Alọ́hùn ni more than 50,000 hectares of land làwọn yẹn ti fi dáko. Ṣé tí bá ṣe Ìgbòho ni, bàbá mi, mo fẹ́ bèrè lọ́wọ́, ṣó máa ṣe é ṣe?
Kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ti sá lọ. Ìgbà tí Sunday Igboho jà fitafita tí a rí pé àwọn Fúlàní kò tó wa mọ́, la fi ṣe padà díẹ̀díẹ̀, la fi ń padà La fi ń dáko.
ṣe dáko. Ní ilẹ̀ Yorùbá yìí, irú èèyàn wo ni Ìgbòho jẹ́ sí yín?
Ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá ni.
Ìyẹn jẹ́ àkọ́kọ́. Pẹ̀lú gbogbo àwọn olóṣèlú tó wá ń parọ́ fún yín láti jọ, ṣé lè fi olóṣèlú wé Ìgbòho?
Kò sẹ́ni tó ti ń ṣe nǹkan tí Sunday Igboho ṣe o.
Ní gbogbo nílẹ̀ Yorùbá yìí.
Ẹ o, torí èyí tó ń dùn wá jù ni àwọn Fúlàní Tó ń jẹ wá níyà.
tó ń jẹ wá ń yà. Pẹ̀lú oko tẹ́ ẹ ti dá yìí, ó máa tó àìmọye ọdún. Ọdún wo lẹ ti lè rò pé ọdún wo la lè sọ pé ẹ ti dárú oko báyìí gbẹ̀yìn?
Ẹ ó ti pẹ́ o.
Ẹ tẹ̀ bú kẹtọ̀ pé.
Ẹ ó máa tó bíi 30 ọdún sẹ́yìn ṣá.
30 ọdún sẹ́yìn ẹ ti dáko báyìí. Tí bá kí ṣe Ìgbòho ni, kò lè ṣeé ṣe báyìí.
Kò lè ṣeé ṣe o. Kò lè
Ẹ ṣé bàbá wa. A tún fẹ́ tẹ̀síwájú láti béèrè lọ́dọ̀ àwọn yẹn sọ̀rọ̀ lọ báyìí, a tún dọ́dọ̀ wọn.
Ìbéèrè tèmi nípa ọ̀rọ̀ yìí ni pé kí wẹ́ẹ́ lẹ rí.